Bí kẹ́ wá gbọ́. Ẹ̀yin ajá olóṣèlú, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́. Ẹ̀yin aṣíwájú bloggers, ẹ̀yin aṣíwájú beggars, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́. Ẹ̀yin Peter Obi beggars, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́. Ẹ̀yin articulated beggars, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́. Àníkẹ́ súnmọ́ bí sẹ́, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ lábàárí. Ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ lábàárí ọ̀rọ̀. Ẹ dúró ná, ṣé wọ́n sọ pé a gbọ́dọ̀ kú sínú ìyà ní ilẹ̀ Yorùbá yìí ni? Ṣé wọ́n sọ pé a gbọ́dọ̀ kú sínú ìyà nílẹ̀ Yorùbá ń bì ni? Ṣé wọ́n sọ pé a gbọ́dọ̀ máa tọrọ jẹ nílẹ̀ Yorùbá ni? Ṣé wọ́n sọ pé a gbọ́dọ̀ kú sínú ìyà nílẹ̀ Yorùbá ni? Ṣé wọ́n sọ pé a gbọ́dọ̀ gbégbé ayé rere nílẹ̀ Yorùbá ni? Àgbo tí mo mú ìkorò gan. Ṣé wọ́n sọ pé a gbọ́dọ̀ kú sínú ìyà nílẹ̀ Yorùbá ni? Tá bá wá wí táìwì, ẹ̀yin kan ẹ̀ máa sọ pé Nàìjíríà ṣì máa dáa, Nàìjíríà ṣì máa dáa, Nàìjíríà ṣì máa dáa. Mo fẹ́ fi fídíò kan hàn yín. Lẹ́yìn tí bá fi fídíò yìí hàn yín tán, kó ní kálukú wá sọ opinion tiẹ̀ lórí ẹ̀ ní comment section. My comment section is open for everybody, everybody. Fídíò yìí, mo wo fídíò yẹn, mo dẹ̀ ń sunkún níbi tí ìlú yìí bàjẹ́ dé, níbi tí ìlú yìí tí ẹ ní àánú ọmọ ìlú lójú, níbi táwọn politician tí wọ́n kórìíra wa dé, níbi tí ẹ̀yin politician tẹ báyé àwọn èèyàn jẹ́ dé nílùú yìí, nílẹ̀ Yorùbá yìí. Èmi wá ní kémi sọ kankan fún yín o. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé tẹ bá kọ̀, tẹ bá sọ pé ẹni jẹ́ kílẹ̀ Yorùbá dá dúró, nǹkan tó ń bi ní àbí yín o. Tẹ bá kọ̀, tẹ bá sọ pé ilẹ̀ Yorùbá ò ní dá dúró, tí ó bá dá dúró lójú ayé yín, á dá dúró lẹ́yìn ayé yín, torí pé a ti kọ́ pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dá dúró. Mo wo fídíò yìí, mo dẹ̀ ń sunkún, mo tọwọ́ bojú, omi ò yọ. Ah! Ó dẹ̀ dá mi lójú pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu páwọn náà ti rí fídíò yìí, wọ́n ti máa rí, wọ́n ti máa rí, but wọ́n á ṣe bẹ nípa àwọn ò rí. A lot of Nigerian politicians, wọ́n ti máa rí. Àdúgbò tí fídíò yìí ti ṣẹlẹ̀, àwọn olóṣèlú, àwọn honourable àdúgbò yìí á ti rí, governor state yìí á ti rí, council local government yẹn ti máa rí, but they pretended like nothing is going on. They pretended like nothing is going on, nítorí wípé kò kìí ṣọmọ wọn, ipò yẹn kọ́ lọmọ wọn wà, ipò yẹn kọ́ làwọn fún ara wọn wà, ipò yẹn kọ́, kò sí mọ̀lẹ́bí wọn tó wà nípò yẹn, tí o kò jẹ́ kó mọ̀ wípé àwọn ní láti ṣèkọ̀kan fáwọn tó wà nípò yẹn. Irú ìgbésí ayé wo wá là ń gbé yìí? Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin nìkan nílùú yìí benefit, àtẹ̀yin tẹ̀ ń jẹ nídìí ìdọ̀tí nìkan nílùú yìí benefit. Màá fi fídíò ọmọkùnrin yìí rán yìí. Mo wo fídíò yìí, mo dẹ̀ ń sunkún, mo ń sunkún. Mo wò pé ṣé nílẹ̀ Yorùbá wa náà nìkan báyìí ti ń ṣẹlẹ̀? Ah, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Mo wọ̀tún, mo wòsì, mo wájú, mo wẹ̀yìn. Chief Sunday Igboho nìkan mo rí wájú, bàbá wa Akíntóyè nìkan ni mo rí lẹ́gbẹ̀ẹ́, ara mi ni mo rí lẹ́yìn, ara mi náà ni mo tún rí wájú, ara mi ni mo tún rí lẹ́gbẹ̀ẹ́. Mi ìrẹ́ nìkankan ní gbogbo ilẹ̀ Yorùbá tó lè sọ̀rọ̀ nípa fídíò yìí. A lot of people was just posting it without even passing the message.
Everybody was like, it's a normal thing. It is not a normal thing, my brother. Kò kí ń ṣe normal thing. Nǹkan báyìí ò ń ẹ lọ sáwọn western world, ẹ lọ sáwọn ìlú tí wọ́n dá dúró, tí system wọn ń ṣiṣẹ́. There is nothing like this. Tí n bá fi fídíò yìí hàn yín, àfẹni tí ó bá kí ń ṣẹlẹ́ran ara nìkan ni ò ní sunkún. Ah! Àfìgbà tẹ gbé kínní ìwọlẹ̀ Yorùbá, kínní yóò lè sílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ bọ̀, àwa mọ̀ pé bíntín ló kù pẹ̀lú ògo Ọlọ́run. Bógo bí Ọlọ́run ti ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, àwa mọ̀ pé tíntín báyìí ló kù. Ẹ wo, kẹ wo fídíò yìí, tí ó bá tó kéèyàn sunkún, ẹ sọ fún mi, torí ọmọkùnrin yìí, ẹnìkan ló bí, ẹnìkan ló bí ọmọkùnrin yìí, ìyá kan ló bí. Pàápàá wọ́n lè má bí báyìí, wọ́n lè má bí ọmọkùnrin yìí báyìí. Tẹ́ bá máa wò ó sìn, ó lè sọ pé bóyá gbà tí nǹkan ẹ kọ́kọ́ ṣẹlẹ̀, wọ́n gbé òun lọ sí hospital ẹ, wọ́n reject òun ìgbà tí ó sòwò tó. Bí mo ṣe wo background ọmọ, bí mo ṣe wo background boy yẹn, mo rí pé kò ní olùrànlọ́wọ́ ni. Ẹ jẹ́ kó má dàbí pé ẹjọ́ Masbi ti pọ̀ jù. Ẹ jẹ́ kí n play fídíò yìí, kẹ́ wá sọ fún mi pé kò tó ẹjọ́ tí mò ń rò yìí. Fídíò yẹn dà? Màá play ẹ̀ fún yín sí, ẹ̀ máa rí. Ah, kábíyèsí Elédùmarè! Ẹni tó bá ní kó sọ Ọlọ́run, ó ti kú, kò ní olùrànlọ́wọ́. Ẹni tó bá ní kó sọ Ọlọ́run, ó ti kú, wọn tí ì sin.
Is this African leaders?
Ẹ wo fídíò yìí. Ẹ wo fídíò yìí.
Our Nigeria African leaders, is this not a shame? I know a lot of people will say, "Hey, we have a lot of people in other African countries," but it's a big shame to African leaders.
Ṣe rí?
Seeing their citizens crawling on the floor, selling pure water. This kind of person, he needs special protection, special needs and special care. But what is our leader doing about it? Nothing. They don't care. They don't care. They don't care. What we take our leaders to get this man a better life? What we take them? Nothing. Not that we don't have the money, but out of selfishness, out of "Is not my family, I don't care." People like this don't need to be
Ṣe bẹ́ẹ̀ rí fídíò yẹn? Ẹ wo fídíò yẹn. Bọ̀bọ́ yẹn kò lè rìn, ó tún ó ń wọ́ rìn ní o. Ṣé mọ̀ pé ìyàtọ̀ wà nú pé èèyàn ó ń rìn, ó ń kiri pure water? Eléyìí ó ń wọ́ nílẹ̀lẹ̀, ó ń ta pure water. Ṣé fẹ́ sọ fún mi pé Tinubu ò tí rí fídíò yìí? Àbẹ́fẹ́ sọ fún mi pé Ṣèyí Tinubu ò tí rí fídíò yìí? Àbẹ́fẹ́ sọ fún mi wípé àwọn honourable kàwọn senate, àwọn judiciary, ẹ fẹ́ sọ fún mi pé wọ́n ti rí fídíò yìí? They have seen, they have all seen it. They all saw it, but they pretended like nothing was wrong. Tó bá jẹ́ pé ìlú òyìnbó ni ọmọkùnrin yìí wà, is a first class citizen, number one citizen ni, first class citizen ni. Ṣùgbọ́n ní Nàìjíríà, ẹni tó bá ti jẹ́ abarapá, tí àwọn mọ̀lẹ́bí ò bá ti jẹ́ ẹni tó lówó lọ́wọ́ dáadáa, tí ó bá ti jẹ́ ẹni tó lówó lọ́wọ́ dáadáa, ó máa lọ gbégbá báárà ni. Táwọn mọ̀lẹ́bí ẹ̀ bá wá lówó lọ́wọ́ dáadáa gan, tó bá yá, ó máa sú wọn. Irú àwọn èèyàn báyìí, responsibility ìjọba ló máa ń jẹ́. But my brothers, my sister, láàrin èmi àti yín, Láàrin èmi àti yín, ẹ sọ fún mi, ẹni tá à ń wò yìí, ṣe fẹ́ sọ fún mi pé àwọn politician àkọ́kọ́ ò tí ì rí? Wọ́n ti rí náà, but kò kàn wọ́n. They are less concerned just because kò relate mọ́ wọn, kò tán mọ́ wọn. Tó bá jọ́ ọmọ Bọ́lá Ahmed Tinubu ni ọmọ yìí, ó dá mi lójú pé kò ní wà títí kò máa kiri pure water. Tó bá jẹ́ pé bí alára àwọn family bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni, kò ní máa kiri pure water ní títì. Ọmọ tí ò lè rìn, ó dẹ̀ wà lórí social media káàkiri. Nobody has say, nobody, no any government official have said anything about it. Ẹ̀yin celebrity, ẹ̀yin yẹ̀yẹ́ brity tẹ̀ pé ayé celebrity, ṣe báwọn ibi tó jẹ́ kẹ́ máa náwó yín sí lélẹ́yìí? Ẹ̀yin celebrity tọ́lọ́ ń kẹ́tẹ lówó lọ́wọ́, tẹ jẹ́ èèyàn, ṣe báwọn ibi tó yẹ kẹ́ máa náwó yín sí lélẹ́yìí? But you will never do it. Ẹ ní ṣe àjùmọ̀bí ò kan tàánú. Ọmọ ìyá kan náà ni gbogbo wa lẹ Yorùbá, bóyá ẹ mọ̀. Ẹ̀yin tẹ́ ń ṣe ìjọba lé wa lórí, ẹ wá lùlù bámbám ni mo yó. Ẹ mọ̀ bóyá bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. That is not life. Ilé ayé kọ́ nìyẹn. Ilé ayé òun kọ́ nìyẹn. Kò ń ṣe bí ilé ayé ṣe rí nìyẹn. Everything ilé ayé yìí, ìgbà kan máa ń lọ, ìgbà kan máa ń bọ̀. Kí lẹ fẹ́ jẹ́ káwọn èèyàn sọ nígbà tẹ́yìn wà ń bẹ̀ yìí? Ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ tó dáa nípa yín. Irú àwọn ẹni yìí, ó jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì sọ pé òkè o, ọmọ yìí o, ẹni tó bá bá wa rí, a máa fún ní 5 million, tàbí kọ́ ti sọ pé ẹni tó bá lè bá wa rí gan, kọ́ má gbé owó lé. Tó bá tún wò pé kò value fáwọn pé ẹ bá wa wá, they will never say it. Ẹ̀yin so called man of God tí ẹ máa ń ṣoore carry me online, these are the people you should be helping. Àgbàlá Gabriel, mo pè ẹ̀yin náà, ẹ bá wa wá máa ń kọ́ ìtẹ́ bá lè ṣe ìtọ́lọ́run bá lè lò yín, tọ́lọ́run bá lè lò àwọn fans yín láti ṣe, ẹ ṣe fún ẹ̀yin tẹ́ bá ẹ̀ṣẹ̀ wọlé, tẹ́ bá mẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
In the street. Say, we have a lot
Màá tún fà sẹ́yìn fún yín kẹrin.
Our Nigeria African leaders, is this not a shame?
Ṣé ẹ̀ ń rí ọmọkùnrin yẹn?
I know a lot of people will say, "Hey, we have a lot of them, even other African countries," but it's a big shame to African leaders. Seeing their citizens crawling on the floor, selling pure water. This kind of person, he needs special protection, special needs and special care. But what is our leader doing about it? Nothing. They don't care.
Ẹ ti rí Bẹ́ẹ̀ yẹn, àwọn nǹkan tí àwọn Niger Republic kò fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ lu àwọn ọmọ ní nǹkan tí Burkina Faso fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ mọ́ nílùú wọn lára ìlélẹ̀ yìí, nǹkan tí Mali kò fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ mọ́ nílùú wọn lára ìlélẹ̀, nǹkan tí Niger Republic kò fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ mọ́ lára ìlélẹ̀. Now tell me, ta ló máa rí wípé nǹkan báyìí ṣẹlẹ̀ nílùú òun, opportunity àti eradicate ẹ̀ tó dẹ̀ wà, tí ò ní ṣe? Ara àwọn ìdí tí bàbá wa Chief Sunday Adéníyì, bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ara ìdí tí bàbá yìí ṣe sọ pé kí a pín lélẹ̀. Bàbá wa Chief Sunday Ìgbòho lọ́mọ ní kan, lọ́mọ ńlẹ̀ Yorùbá kan, níyàwó ńlẹ̀ Yorùbá kan, ní kankan ńlẹ̀ Yorùbá. Gbogbo ìyàwó, ọmọ, gbogbo ìlú òyìnbó ló wà. Káwọn fún ara wọn tó bá dẹ̀ rìn, full escort ló máa ń tẹ̀lé wọn bọ̀. Bàbá yìí wò pé àá ṣe báwọn èèyàn mi làwọn èèyàn yìí, kìyà ń jẹ wọ́n. Gbogbo alágbọ́ nípa títí Dr. Aborode, ọkọ̀ olóyún, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tó jẹ́ àwọn Fúlàní kan náà ìlọ́pàá wọn tẹ́lẹ̀ rí kọ̀ọ̀kan ṣe sí. Lára ìdí tí bàbá wa ṣe Sunday Igboho ṣe dìde nìyẹn. Ṣé èèyàn máa wo ìwé lé inú èèyàn ní máa bàjẹ́? Ọmọkùnrin tí ẹ̀rẹ̀ inú àwòrán yìí, ẹ sọ fún mi, tó bá Tó bá gbọ́ pé Yorùbá Nation lòun lè support, táyé òun á fi nítumọ̀, ṣé kò ní support ẹ̀ ni? Ó máa support ẹ̀ náà. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá súnmọ́ àwọn olóṣèlú dáadáa, ẹ bá wa tag wọn, ẹ tag wọn sórí fídíò yìí, tàbí kẹ́ share fídíò yìí kó kàn wọ́n lára, kí wọ́n rí, kó mọ̀ pé this is a big shame to Africa. Shame, it is a big shame, bigger shame, not to Nigeria only, to all the leaders in Africa.